Asalaamu aleykum warahmatulahi wabarakatuhu. Ẹ̀yin lólùfẹ́ lórí ìkànnì Sunna TV Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé oṣooṣù la máa mú àwọn àkòrí ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Èyí làwọn àkòrí ọ̀rọ̀ wa lóṣù tá a wà yìí o. A ó máa ṣe àgbéyẹ̀wò nípa ìrun kíkí, bẹ̀rẹ̀ látòrí ìṣe ìmọ́tótó ká tó kírun, oríṣiríṣi ìmọ́tótó tí ń bẹ àti báwo la ṣe ń ṣe, gẹ́gẹ́ bí ká ṣe àlọ́ àlá, ká wẹ̀ jánábà. A wà fúnra wa ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa bá a ṣe ń kírun, oríṣiríṣi àwọn ìrun tí ń bẹ àti àwọn náfìlà. Irú ìrun wo ni Ọlọ́run yóò gbà, àwọn ìrun wo ni Ọlọ́run ò ní gbà, àwọn ohun tí ń ba ìrun jẹ́, kí làwọn nǹkan tó yẹ ká ṣe tá a bá ṣàṣìṣe nínú ìrun, tá a máa fi tún àwọn àṣìṣe nìṣe níwájú Ọlọ́run. Gbogbo àwọn àlàyé wọ̀nyí lẹ́kùnrẹ́rẹ́ la ó máa fúnra wa lórí ìkànnì Sunna TV Yorùbá, ìyẹn nínú prógámù wa fún tóṣù tá a wà yìí. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ìrun, àǹfààní wo ni bẹ nínú ẹ̀ àtàwọn ọ̀nà tá à ń gbà ṣe é, èyí tí ó fi bá ntí ẹ̀sìn fẹ́ ní ọ̀dọ̀ wa. Ẹ mú bá wa kálọ lórí Sunna TV Yorùbá. Sunna TV, ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
شكرا يا ربي، شكرا.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الأكارم، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ọpẹ́ tí a dú fún ọba wa Allah, ọba tó dá wa wá sáyé, tó ṣẹ̀dá wa ní ìṣẹ̀dá tó pé, tó fi wá fi ṣe ọlọ́lá, ẹni iyì, ẹni ìbùkún, ẹni iwájú nínú àwọn ẹ̀dá tí ó dá sáyé. Ọba yìí náà ló wá fẹ́ wá fẹ́ ká máa wà pẹ̀lú mímọ́ nínú ìgbésí ayé wa tí a fẹ́ máa lò, torí mímọ́ òun náà làlàáfíà ayé, torí mímọ́ òun náà ní Islam, torí mímọ́ òun náà ní ìbánigbé. Gbogbo ìgbésí ayé tí a fẹ́ lò, bí a bá ń bẹ inú ìdọ̀tí, ìyẹn ò lè gbádùn ara rẹ̀, bèlè ìtasí wípé ẹni tí ń bẹ lákàtà yẹn kóhun náà máa wá rí oore lára ẹni. Gbogbo ìjókòó tá a bá bára wa jókòó, a gbọ́dọ̀ máa bá wa jókòó pẹ̀lú ohun tí ó máa jẹ́ ìdùnnú àti mímọ́. Gbogbo ẹni tí bá ń bẹ ní àyíká wa kó máa rí pé inú mímọ́ la ń bẹ. Òun náà ni wípé ọba wa Allah, inna Allaha tayyib la yaqbalu illa tayyiba. Ọba wa nu hadith anabi pé anabi fi yé wa pé ọba wa ọba mímọ́ ni, ọba dáadáa ni, tí ó sì fẹ́ nǹkan kan àyàfi ohun tó mọ́. Jẹ́ kí ọba yìí, ọba tó fọ sílámù mọ́, tó sàwọn ìdájọ́ rẹ̀ ní ìdájọ́ mímọ́, tó ṣe ní ohun tó bá àná mu, tó bẹ́ẹ̀ ní mu, tó tún máa bá ọ̀la mu. Ọba tó fi sílámù wa tó ṣe ní ẹ̀sìn ìmọ́tótó, ìyàtọ̀ sí nǹkan míì táwọn àyà ń pè lẹ́sìn, tó ṣe ká ní wípé bẹ́ẹ̀ náà bá ti ń wò wọ́n nígbà tí wọ́n bá ń ṣe kàbí nígbà tí wọ́n bá wà ń di rẹ̀, ẹ mọ̀ pé kí ni ọ̀bùn lérí ọ̀bùn, àìmáa ma ohun tí ń jẹ́ mímọ́ kò sínú ohun tí wọ́n ń ṣe níbẹ̀. Ọba tó fún wa ní mímọ́ yìí, tó fi Ìsìláàmù fi pọ́n wa lé, tó fi àwọn ìdájọ́ ẹ̀sìn tó fi ṣe ní ẹ̀yà àti àjùlọ nínú ìgbésí ayé mùsùlùmí, ọba náà ni a fún ní ọpẹ́.
Ọlọ́run máa ń pààrọ̀ ohun tí ń jẹ́ mímọ́ wa níbi ẹ̀sìn wa àti níbi ìwà wa, kó wá ṣe ní wálé ní tí ó ṣe ká ní kí mímọ́ ẹ̀sìn báyìí náà lágbé fi lu ayé. Ńgbà tá a bá kó láyé, mímọ́ inú mímọ́ náà òun náà ni a tún fi pàdé inú àlìjẹ́nnà ń dẹ̀ra. Àtọwọ́ ìkẹyìn àti gẹ̀fà nàbì sallallahu alayhi wa sallam, ànábì tó júwe gbogbo ohun tí ó máa jẹ́ ẹ̀sìn ti fi gbólóhùn ní kàbí ti bí wàsí kàbí ti bí àdìọ́kàn, ìwọ̀n kẹrin gẹ̀ tí ò lífà kíkò kan fi dúró, kọba Allah subhanahu wa ta'ala kọba ní sàlékún ẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn tí wọ́n jọ ló gbà náwọn sàhábà lọ́kùnrin wọn lóbìnrin wọn, Ọlọ́run kó sàlékún ìyọ́nú wọn. Gbogbo àwọn tó wọ́n wá lẹ́yìn àwọn sàhábà, àwọn tabi'un, àwọn tabi'un tabi'in, títí ó fi wá ń dé eré tiwa náà, Ọlọ́run mọ́sà sàlékún ìkẹ́ kó sàlékún àforíjì fún gbogbo àwọn tí wọ́n ti lọ. Àwọn náà tá à ń fi ìgbìyànjú wa fi máa tẹ̀lé àwọn ẹni rere, Ọlọ́run jẹ́ káwa náà ká ní ìtàn sí rere, káwa náà ká kọ̀tàn dáadáa kalẹ̀, kọ́lọ́n kó sàwa náà náwọn tí wọ́n ń lọ tí wọ́n lè gbàgbé wọn níbi dáadáa tí wọ́n gbèsè níbi ẹ̀sìn àti níbi àmójútó àti ìtàn ayé ṣe. Ẹ̀yọ́ máa yà wá wọ́n jùlọ ní gbogbo àyíká yìí tí a lè máa wà. Ohun tí a fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ lákìkò tí a wà yìí, tí ní ó máa jẹ́ ìpeni sí àkíyèsí níbi ohun tá a ti mọ̀ tẹ́lẹ̀, tí ó máa padà jẹ́ ìrántí tí Kùránì fi ń gbé ká máa ṣèrántí, torí ìrántí yìí o, òun náà ni ó máa ṣe sábàbí ohun tí ó máa jẹ́ oore àti àǹfààní fún gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Ǹjẹ́ ìjọ kọ́ wa lénìí, a máa ṣèrántí fúnra wa nípa àtàyàmùm, mujibatuhu wa ahkamuhu wa kayfiyatuhu. Òun náà ni ohun tá a mọ̀ ní àlùalá oníyèpẹ̀, àlùalá tí Islam gbé wá tó fi ṣe ìdẹ̀kùn, tó fi kó wàhálà kó fáwa mùsùlùmí nígbà táwọn májẹ̀mú ẹ̀ bá pé omi ní òsì kàbí mi lè lómi látara ohun tí ń bẹ lára mi kì í bá fi kó bára mi níbi àlàáfíà mi. Islam ẹ̀sìn tó pé ni, bí ẹ̀ bá lè ṣèyí, ọba Allah fattaqullaha mastata'tum, ó ní ká bẹ̀wọ̀ Ọlọ́run ọba wa gẹ́gẹ́ bí a bá ṣe ní agbára. Islam wa fẹ́ ohun tí ń jẹ́ ìrọ̀rùn fáwọn tá a jẹ́ mùsùlùmí lórí gbogbo àlámọ̀rí ẹ̀sìn. Ọlọ́run ṣe ní ẹ̀sìn ìrọ̀rùn fún wa, ó ṣe ní ẹ̀sìn tó wá kó wàhálà kó fún mùsùlùmí. Bẹ́ẹ̀ bá lè ṣe yìí, Islam ti gbé pàrọ̀ wá nípàrọ̀ tó ṣe ká ní pé ọba Allah subhanahu wa ta'ala ó tó padà ṣe ní déédéé ohun tá a fẹ́ lò tẹ́lẹ̀ nígbà tí agbára kàbí kíní ọ̀hún bá di ohun tí ó jẹ́ àfẹ́kù. Ǹjẹ́ àtayammum òun náà la fẹ́ sọ̀rọ̀, àlàlá taimam gẹ́gẹ́ bó ṣe gba alẹ̀ ní ọ̀dọ̀ wọn bàbá, àlàlá oníyèpẹ̀ tí Islam gbé wá fún wa tí a fi máa ṣe ìpàrọ̀ àlàlá tá a máa ṣe tí ń jẹ́ ti ìpìlẹ̀ tó jẹ́ ti àlàlá olómi. Mujibatu, àwọn ohun tí ó lè fà á tí ó jẹ́ kí dandan kò sọ́nà tó lè gbégbá, ó ti di ọ̀ranyàn yẹn fún wa níṣẹ́ pé àlàlá oníyèpẹ̀ ló ṣe o, òun náà ló fi wá kírun fún Ọlọ́run, òun náà ló fi gbé ẹ̀gbin kó, ló fi dẹni mímọ́. Gẹ́gẹ́ bí Islam ṣe fẹ́ pé ká máa mára wa léyìí tó fi kéré jùlọ ní ẹ̀ márùn-ún ní ojúmọ́, káwa mùsùlùmí ká lè máa wà nù kíni ìmọ́tótó, ká sopọ̀ mọ́ Ọlọ́run ọba wa Allah. Wa ahkamuhu, àwọn ìdájọ́ tí ń bẹ fún ìmọ́tótó tá à ń sọ yìí tó jẹ́ àlàlá oníyèpẹ̀ yìí. Bákan náà wa kayfiyatu, àwa máa wá sọ ìdánilẹ́kọ̀ọ́ yìí kalẹ̀ pẹ̀lú báwo la ṣe máa ń ṣe àlàlá yìí gbà, àlàlá oníyèpẹ̀ yìí báwo la máa ń ṣe gbà gẹ́gẹ́ bí tí Islam ṣe mú wá fún wa. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jù lọ, atayammum, ohun tá a mọ̀ ní àlàlá oníyèpẹ̀ yìí, ohun tí wọ́n kó síbẹ̀ níbi ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ èdè, wọ́n ní ohun tí ń bẹ ń bẹ náà ní al-qasdu, tayammamtu ay qasadtu shay'an, kí a ní àníyàn láti lè ṣe nǹkan kan. Pé a gbọ́dọ̀ ní àníyàn wípé nígbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ yìí, tí omi ò sí ńlẹ̀, tá a wó omi síwájú, tá a wá sọ́tún, tá a gbìyànjú láti lè wá omi tí a rí omi, Ìsìláàmù ni ó tán náà nù. Ìsìláàmù tó gbé nǹkan kalẹ̀ tí ó máa dúró ń dúró kí ni ìdúró omi.
Ìsìláàmù ní a padà síbi ìpìlẹ̀ wa, torí ìpìlẹ̀ wa náà ní kí ni òun náà ní yèpẹ̀. Ìyèpẹ̀ tọ́lọ́run fi dá wa òun, yèpẹ̀ náà tún lè mọ́ wa tó ń pẹ́ Ọlọ́run ní mọ́ ni. Ẹ̀dá ní gbìyànjú láti lè lé ohun tá a fẹ́ fi mọ́ra wa, ṣùgbọ́n mímọ́ gangan Ọlọ́run ló ní. Ìsìláàmù wa pé ó wá pé débi ń pa àwọn kan míì, olóye bá fi máa ti òye bọ̀ ọ́, kò ní lè yé tó, torí ọba Allah subhanahu wa ta'ala ohun tó bá ń mú wá ẹ̀dá ó máa tọ́ ni pẹ̀lú làákàyè ẹ̀dá, ṣùgbọ́n ẹ̀dá kò lè yé ẹ̀dá tán. Àwọn kan míì Ìsìláàmù ó gbé wá tó jẹ́ kí ni ghayru ma'qulil ma'na, ìtumọ̀ rẹ̀ tọ́lọ́run fi ní á ṣe báwọn gangan kò lè yé olóye ayé, kò lè yé ọ̀jọ̀gbọ́n, ẹni tó mọ nǹkan jù kò lè yé. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó gbé nǹkan ẹ̀ kalẹ̀ ó mọ̀ pé ó tó ṣe ló fi ní tẹ́ ẹ̀ bá rí omi o, ẹ padà sínú ìpìlẹ̀ ṣẹ̀dá yín tàbí ṣẹ̀dá yín tó jẹ́ yèpẹ̀, ìyèpẹ̀ ó sì padà sí ohun tó mi bẹ́ sí fún yín. Ló mọ̀ ọjà àdìtó ni, ló mọ̀ jẹ́ ohun tí olóyè ó mọ̀ wá kiri, ọ̀jọ̀gbọ́n ayé ó mọ̀ wá kiri, ṣùgbọ́n Ọlọ́run ọba wa tó ní tó sì mọ ìpìlẹ̀ rẹ̀ tó mọ gbogbo rẹ̀, ó ní òun náà ní kẹ́ lò nígbà tẹ́ ẹ̀ bá ti rí omi. Iṣẹ́ tó mi sì fẹ́ ṣe ń gbà ń ìyẹ̀pẹ̀ yín tẹ́ ẹ bá lò yẹn, ìyẹ̀pẹ̀ yín á sì máa ṣiṣẹ́ omi fún yín. Atayammumu shar'an. Tá a bá wá lọ sọ́dọ̀ àwọn àfa ẹlẹ́sìn, kí là ń pè ní àlọ́lá oníyẹ̀pẹ̀? Òun náà ni ata'abbudu lillahi subhanahu wa ta'ala bi qasdi sa'idi tayyib li mashil wajhi wal yadayni bih. Òun náà ni ìsìn ọba wa Allah subhanahu wa ta'ala, ìjọsìn fún ọba wa Allah pẹ̀lú ìní ní ẹ̀mí àti ní ọkàn wípé a fẹ́ lo ohun tí ń jẹ́ yèpẹ̀ tó mọ́ kàbí ohun tí ń túmọ̀ sí yèpẹ̀ tó ṣe ká nípa àtàrà yèpẹ̀ náà lòun náà ti wá láti fi wá pa àwọn àyè kan tó ṣe ká nípa Ìsìláàmù dáyanrí tá a máa ń pa nígbà tó bá ṣe ká nípa a fẹ́ ṣe àlọ́lá yìí. Òun náà ní ká fomi èyí báyìí ká fi pa ojú wa àti àwọn ọwọ́ wa, inú àti ìta òde ọwọ́ wa méjèèjì ká fi pa. Ohun tí à ń pè ní tayammum níbi Ìsìláàmù nínú ìtumọ̀ rẹ̀ ní ṣókí nìyẹn. Jẹ́ a gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run la fẹ́ fi sìn, àtàbùdù lillah, ìjọsìn fún ọba wa Allah pẹ̀lú lílo ìyòrìpẹ̀ kàbí ohun tí ó máa dúró ń dowó ìrìpẹ̀ yẹn, á lò ó fi pa ojú wa àti ọwọ́ wa méjèèjì báyìí. Òun náà ni ohun tí a pè ní àtàyàmọ̀. Èyí báyìí gẹ́gẹ́ bí tí ọ̀kan náà àwọn àfáà wa kọ́lọ́mbà ní kẹ́ àfáà wa Muhammad Salih ibn Uthaymin, gẹ́gẹ́ bó ṣe sọ pé ọ̀rọ̀ tàyámùmù yìí tá a mọ̀ ní àlàlá oníyẹ̀pẹ̀ yìí, ó ní min khasa'isi hadhihi al-umma, ó ní ohun tí Ọlọ́run ọba Allah tó fi ṣe ìjọ yìí ní ìjọ ẹ̀sà ni Ọlọ́run fi dá wọn yẹrí láwùjọ gbogbo àwọn ìjọ. Ọlọ́run ṣe ní ìka kíni ìkan ẹ̀sà fún wa tí Ọlọ́run ọba tó fi pọ́n Ìsìláàmù wa lé, tó fi pọ́n ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn àtàjà àlè ọmọ ànábì, ẹ̀sà lọ́lọ́run fi ṣe fún wa. Èyí báyìí látara hadith tí sahabi wa Jabir radiyallahu anhu wa ani sahabati ajma'in ani nabi sallallahu alayhi wa sallam qal, inú tó gbọ́ látọ̀dọ̀ ànábì, ó ní ànábì sọ wípé u'titu hamsa lam yu'tahunna nabiyyan min al-anbiya. Ó ní ànábì sallallahu alayhi wa sallam, ó ní wọ́n bò wọn ànábì, wọ́n bò wọn ní àwọn kan márùn kan tó ṣe ká ní pé márààrún yìí wọ́n bo ànábì kan síwájú òun. Yẹ pé gbogbo àwọn ànábì tó síwájú ànábì, àwọn náà mọ̀ pé ànábì náà ni ànábì kẹ́yìn, tànábì kan ò tó wá lẹ́yìn rẹ̀ mọ́. Gbogbo àwọn tó ti síwájú rẹ̀, ànábì ní wọn bù wọ́n ní àwọn kan mọ́ àwọn yìí, òun náà lọ́lọ́run fi dá lọ́lá, òun lọ́lọ́run fi pọ́nlé. Bọ́lọ́run bá sì fi pọ́n ànábì, àwa náà tí à ń tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam, àwa náà ti wọnú ọlá yìí lọ. Kọ́lọ̀ mọ́ bọ́lá wa jẹ́. Wa dhakara an-nabiyyu sallallahu alayhi wa sallam minha haythu qal wa ju'ilat lil ardu masjidan wa tahura. Pé anabi sallallahu alayhi wa sallam wọ́n nínú ọlá tọ́lọ́hun ṣe fún òun náà ni pé wọ́n ṣe ilẹ̀ ńlẹ̀ orílẹ̀, wọ́n ṣe fún òun ní kíni ibi tóun ó máa kírun. Ẹ pé àà ẹ ṣọ́ọ̀ṣì tèmi kì í ṣe bí lagé máa ń kírun, àwọn yìí ṣe ẹlẹ́sìn yìí onígbàgbọ́ là wa, àwa máa ń wọ bàtà, àwọn yìí wọ bàtà, àwọn máa ń ṣe yìí, àwọn yìí ṣe yìí. Gbogbo ohun tó ti lè jẹ́ mùsùlùmí, gbogbo ibi tá a bá ti lè dé, Ọlọ́run ṣe bẹ̀ ní kíni ilé Ọlọ́run tá a máa kírun. Kò dìgbà tí n bá délé kí tó kírun, kò dìgbà tí n bá dádúgbò kí tó kírun, kò dìgbà tí n bá délùú mi kí tó kírun. Gbogbo ibi tí mùsùlùmí bá ti wà lórílẹ̀ Ọlọ́run, Ọlọ́run ní ànábì ni wọ́n ṣe ní kíni àyè tó wọn ànábì ó máa forí kalẹ̀ tó wọn máa jọ́sìn. Wa tahuran, wọ́n sì padà ṣe orílẹ̀ ní kíni ohun tó wọn máa jẹ́ ìmọ́tótó. Ǹjẹ́ Ọlọ́run ṣe ilẹ̀ ńlẹ̀, ó ṣe ní ohun táwa mùsùlùmí tá a fi máa mọ́ra wa. Ọba tó ṣe bẹ́ẹ̀ fún wa, ó fi ṣe ọlá fún wa ni. Àfáàwọ̀ Muhammad Salih Al-Uthaymin wọ́n ní wa kanatil umamu fi sabiq idha lam yajidu ma'an. Ó náà wọ ìjọ tí wọ́n ṣáájú, tí wọ́n ti ṣáájú wa, nígbà tí wọ́n bá ń sìsẹ̀mí wọn lọ inú ìsẹ̀mí wọn, idha lam yajidu ma'an, tí wọ́n bá wá omi tí wọ́n bá rí omi o, baqaw hatta yajidu al-ma'a, wọ́n rí bẹ́ẹ̀ náà ni wọ́n wà. Jẹ́ gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe wọn lè rí ṣe má. Nígbà tẹ́gbẹ́ bá ti ń bẹ lára wọn tí wọ́n sì rí omi yìí, wọ́n wà bẹ́ẹ̀ ni wọ́n lè ṣe nǹkan kan títí hatta yajidu al-ma, títí wọ́n fi wá rí omi. Fayatatahharu bi, ìbẹ̀yìn lẹ́yìn ìgbà tí wọ́n bá wá padà wá rí omi lẹ́sẹ̀sẹ̀ máa wá mọ́ ra wọn kó nù dọ̀tí tí wọ́n bá ń bẹ. Wa fi hadha mashaqqatun alayhim, bí wọ́n bá wà lórí pé ń lò gbèsè ayé tó ń gbé kò rómi, kò lè gbé ìmọ́tótó kò lè gbé ẹ̀gbin kò gbójú ọ̀nà míì mọ́. Ẹgẹ́ bọ́lọ́hun sì fi dá wa lọ́lá pé a lè gbé kò pẹ̀lú táìmà, pẹ̀lú àlàlà oníyèpẹ̀ yìí. Àwọn ńgbà tí ò sóore bẹ́ẹ̀ fún wọn, àwọn wà bẹ́ẹ̀ títí ìmọ̀ wa kù lórí báwọn ẹ̀ mashaqqatun alayhi, ẹ̀ mọ̀ pé ìnira ni ó máa jẹ́ fún wọn. Wa hirmanu al-abdi mina as-sila, ẹ̀ pé wọ́n wá kánà ẹrú tí ò lè ṣe ìmọ́tótó, kò lè gbégbọ̀ tún, kò lè gbégbò sí, kò rómi lò, bẹ́ẹ̀ náà ni kò tún lè lóye pẹ̀. Ẹ̀ tó wáyé bẹ́ẹ̀ làwa náà fẹ́ máa lóni, ẹ̀yìn pé ohun tí ta fi máa sọra pọ̀ mọ́ Ọlọ́run ọba ní ògè, torí àlọ́lá yìí wà nù nǹkan tí ẹrú fi máa so pọ̀ mọ́ Ọlọ́run ọba. Wa idha inqata'at as-silatu billahi hadatha lil-qalbi qaswatun wa ghafla. Bí ọmọ èdè ènìyàn tá bá ti wá gé okùn tó so pọ̀ mọ́ Ọlọ́run ọba, okùn àlọ́lá ṣíṣe ni kàbí táyì máàmù ṣíṣe ni, tí wọ́n bá ti lè gé, ẹ̀yìn pé ló mọ̀ wá ṣẹlẹ̀ sí ẹrú ni ẹ̀rí ohun tá a mọ̀ ní kíni kọ́sùwà, ilé kókó ọkàn wọn mọ̀ wá wà bẹ́ẹ̀ náà àti ohun tá a mọ̀ ní kíni ìfọ́nufọ́ra nípa ohun tó yẹ ká fi ìgbésí ayé wa ṣe. Ẹgbẹ́ ọba wa Allah subhanahu wa ta'ala ọ̀pá àlè ọmọ yìí lé, ó ṣàgbéga fún wa, ó ṣàwá lẹ́sà pẹ̀lú pé ó ní ká máa fi omi tó ṣe ká ní pé òun náà làṣírí ayé. Kò sẹ́ni tí ó jí lójúmọ́ tí ò ní bomi mu, tí ò ní bomi fi wẹ̀, tí ò ní ṣèmọ́tótó pẹ̀lú omi. Tá a bá wá rí omi yìí, Ọlọ́run bá tó wá fún wa ní èyí tó máa jẹ́ ìrọ́pò omi, òun náà ní òyòpẹ̀ mímọ́ tàbí ohun tí ó máa tún máa yèpẹ̀ gẹ́gẹ́ bí àyè tá a bá ti wà. Ọlọ́run bá wọ́n fi pọ́n wa lé àwa tá a jẹ́ mùsùlùmí. Ọba Allah subhanahu wa ta'ala ó sọ fún wa nínú tírà rẹ̀ wípé ma yuridu Allahu liyaj'ala alaykum min haraj. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ọ̀nà wọn ò fẹ́ fún yín ohun tó lè máa jẹ́ ìfúnpinpin, ohun tó lè máa jẹ́ wàhálà, ohun tó lè máa jẹ́ àjàgà lọ́wọ́ yín mùsùlùmí. Ọba Allah ní mi fẹ́ yín fẹ́. Walakin yuridu liyutahhirakum. Ọba wa Allah subhanahu wa ta'ala ó ní ohun tí mo fẹ́ fún yín náà ni wípé kí ni kí ìyà yín sí mímá. Ohun tí mo fẹ́ fún yín náà ni òun náà ni kì í ṣàfọ̀mọ́ yín. Òun ló fi jẹ́ pé àwa ń sàlọ̀ àlá ni, àwa ń ṣe táyì máàmù ni, ṣùgbọ́n ọba Allah subhanahu wa ta'ala òun náà ní mọ́ wa, òun náà ní mọ́ wa, òun náà ní sọ wá di mímá, òun náà ní sọ wá di tó ṣe ká ní pé àtà bá ti lo omi yìí kàbí tá a bá ti lo yòrùpẹ̀ yìí o, gẹ́gẹ́ bí tí Islam sì ní ká ṣe o, àti dẹni mímá níwájú Ọlọ́run. Jẹ́ orílẹ̀ yìí báyìí kí ọba Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí ká máa rí omi yìí báyìí, ká sì máa rí ohun tí ó máa jẹ́ sábàbí kejì tí wọ́n mú wá fún wa, ìkíní kejì méjèèjì kọ́lọ́hún kó máa ṣe nírọ̀rùn fún wa, kọ́lọ́hún wá gbà ní ìjọsìn lọ́wọ́ wa. Lẹ́yìn ìtìsíwájú tí a fi júwe ohun tí ń jẹ́ táyàmọ̀ fún gbogbo wa, kí ni àwọn nǹkan tí wọ́n wá sọ táyàmọ́mù yìí di ọ̀ràn yẹn pé òun ló kan o, òun náà là á ṣe níṣe. Kí ni ohun tó lè fà á tí mùsùlùmí lè máa wá lo tayammum, tó lè máa lo yẹ̀pẹ̀ fi máa mára rẹ̀ síwájú Ọlọ́run? Tàbí ní ó tẹ̀ wo mùsùlùmí ló tẹ̀ nílé ní o, èmi ń fẹ́ lomi, yẹ̀pẹ̀ ní lò, ṣé bẹ́ẹ̀ náà só lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Mùsùlùmí nígbà tá a bá ti lè rí asílò lẹ̀, àgbọ́dọ̀ ló badal tá a mọ̀ ní ìrọ́pò. Pé omi ní ìpìlẹ̀ tá a fi ń mọ́ra wa, tómi bá ti wà ń bẹ́ẹ̀ ni a lè lo yẹ̀pẹ̀ o. Àwọn kí ló lè bá wa ṣẹlẹ̀ tó ṣe ká ní pé yẹ̀pẹ̀ yìí ni ó wàá di ohun tó ṣe ká ní pé ẹ̀sìn gbà wọlé fún wa, tá a lè máa wá fi ṣe kí ni fi mọ́ra wa. Àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni faqdul ma, ba'da talab. Òun náà ni pé kárí pé a wá omi, a rí omi, a gbìyànjú ká lè rí omi tá a fi ṣe àlùwàlá, àtọwọ́ lọ́tún àtọwọ́ lósì, gbogbo àyè tá a lè wà, ilé la wà ní, àjò la wà ní, ìrìn àjò la wà ní, la fẹ́ wá mọ́ra wa, a fẹ́ kírun ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kàbí a fẹ́ mọ́ra wa kóònù jánábà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A wá rí omi níbẹ̀ ni, àìsí omi inú ìgbésí ayé wa, láwùjọ wa, níbi tá a bá wà lákìkò yẹn, tí àkíkò tá a sì fẹ́ sin Ọlọ́run bá ti tó ní, ǹjẹ́ a ti rí orí ọ̀fẹ́ àti ló ń pé ká lo yẹ̀pẹ̀. Al-Qur'ani nígbà tó gbé wá tí ń sọ̀rọ̀ fún wa nípa àwọn tayammum, ń pé àlàlá oníyẹ̀pẹ̀ yìí, Ọlọ́run ní falam tajidu ma'an fatayammamu. Nígbà tẹ́yìn mùsùlùmí tẹ́ ẹ bá wá omi, tí ẹ gbìyànjú láti rí omi yìí, tí ẹ wá rí omi yìí o, kò sí nǹkan kan tó kù tẹ́ ẹ fẹ́ ṣe má, fatayammamu, kẹ́sí àlọ́lá oníyẹ̀pẹ̀. Yẹ̀pẹ̀ kò lè jẹ́ pé a tẹ̀ mú àlọ́lá lẹ́ẹ̀kan, a tẹ̀ mú yẹ̀pẹ̀ láàfin máa wá fi ṣàlọ́lá lẹ́ẹ̀kan náà. A gbìyànjú pé a rí pé a rí omi. Tó ń pẹ́ tá a bá ti lè rí omi o, ìdájọ́ yìí ó yí pa, ló yí padà. Ìdájọ́ yìí ni ó yí padà nígbà tá a bá ti rí omi. Ṣùgbọ́n tá a bá ti rí omi, a ní orí ọ̀fẹ́ àti wàá lè ṣe kíni, àti lè lo Yorùbá fi ṣe àlọ́lá wa yìí. Bákan náà, a rí ohun tó jọ bẹ́ẹ̀ inú sunna nabi sallallahu alayhi wa sallam. Wọ́n ní anabi sallallahu alayhi wa sallam ra'a rajulan mu'tazilan anil qawm. Anabi rí arákùnrin kan tó ṣe ká ní pé ó lọ dá kété sọ́tọ̀, táwọn mùsùlùmí sì ń kírun, òun nìkan ló wà lọ́tọ̀ ní ò kírun. Anabi wa ń bí ń jọ́ náà pé àkílódé tí wọ́n bá wọn jàmáà kírun ni? Ó wá sọ fún anabi sallallahu alayhi wa sallam pé asabatni janaba, pé òun dára janaba, walam ajid ma, òun sì gbìyànjú láti lè wá omi, òun ò rí omi o, òun ò rí omi, pé òun dára janaba ń bẹ lára tòun, àwọn èèyàn sì ń kírun, kò sì sí omi, òun tó fà tóun náà fi wà lẹ́gbẹ̀ẹ́ kan tóun tí òun ò tí ì fi kírun nìyẹn, òun mọ̀ bóun sì ṣe gbà. Òjíṣẹ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, anábì wa ní èyí tó bí wá dó sọ́tọ̀ yẹn, alayka bis-sa'id, ìyẹ̀pẹ̀ tí ń bẹ, ìyẹ̀pẹ̀ tó ṣe ká ní ń bẹ láyìíká yìí báyìí, òun náà ló kà tó lò, ó ti di dandan pé ìyẹ̀pẹ̀ yìí ló lò. Fa innahu yakfik, tí o bá ti lè rí ìyẹ̀pẹ̀ yìí tó fi ṣe bí mo ṣe fẹ́ júwèé fún yín báyìí, ó ti tó ẹ pé kí ni, ó ti fọ ara ẹ̀ mọ́. Jẹ́ anabi sallallahu alayhi wa sallam ó sọ bẹ́ẹ̀ fún arákùnrin yẹn, lilladhi asabatuhu janaba, fẹ́ni tí janaba ń bẹ ní lára rẹ̀ tí ò rí omi. Anabi ni ó ti tó ń jọ́ náà, ó ti tó lákìkò náà, kó sì ṣe àlọ́lá oníkíni, àlọ́lá oníyẹ̀pẹ̀. Walamma jaa al-ma qala an-nabiyyu sallallahu alayhi wa sallam, nígbà tí omi wá dé, ẹ̀yìn nígbà tí omi dé, tómi ti wá dé ní àwùjọ, anabi sàṣà sọ pé anabi ni khudh hada, ẹ̀yà omi ní o, gbomi yìí o, wa afriqu alayk, wà lọ da omi yìí, wà lọ da sára, fìlọ́ wẹ̀wẹ̀ bá a ṣe má wẹ̀wẹ̀ janaba. Èmi tí omi ò bá tíì sí, á lo yẹ̀pẹ̀ fi ṣe o. Tá a bá gbìyànjú, tá a wọ́ omi sọ́tún, tá a wá sósì, tá a bá ti rí omi, wọ́n wá sọ pé àá irú èmi yìí béèrè omi, àkàbí kò sọ pé àwọn eléyìí àwọn ọ̀tá Ọlọ́run ni wọ́n, àwọn gèfèrí ni wọ́n. Ọlọ́run tó dá omi kò fi kó lọ sí, kò ní ti mùsùlùmí leléyìí, kò ní ti gèfèrí leléyìí, omi lọ́lọ́run sọ. Kódà àwọn tó bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tó bá ń gbé àwọn eléyìí àwọn gèfèrí ni wọ́n, kì í ṣe àwọn mùsùlùmí, ẹ̀sìn wa ni ò tọrọ omi lọ́dọ̀ wọn, tọrọ omi lọ́dọ̀ wọn. Nígbà tó o bá ti ń gbọ́ omi yìí o, nǹkan tí Ọlọ́run kọ̀ ni wọ́n ti kó sínú ẹ̀. Tó bá ń jẹ́ omi mímọ́ ni, bàbá kí ala khalaqati, omi yìí sì kò lé gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ṣẹ̀dá rẹ̀, ǹjẹ́ ó lò ó? Tó o bá wá rí omi lò lẹ́yìn ìgbà tó o bá ti béèrè omi, tó o ti gbìyànjú sọ́tún sósì síwájú sẹ́yìn, níbẹ̀ ni Ìsìláàmù sì wálẹ̀ wípé nígbà tá a bá ti rí omi o, ká lo ohun tí ó máa jẹ́ yẹ̀pẹ̀ fi ṣe omi wa, tá fi ṣe ìmọ́tótó wa. Ẹ̀ hadith ta kàtẹ́lẹ̀ ń bẹ lọ́dọ̀ Imam Al-Bukhari àti Imam Muslim. Ǹjẹ́ omi tá a fẹ́ lò, omi yìí òun ni ìpìlẹ̀. Tá a bá wá rí omi, ǹjẹ́ á padà máa wá lo yẹ̀pẹ̀ yìí? Àbí a rí omi, omi tí ń bẹ lọ́dọ̀ wa, àwa tá a jọ ń rìnrìn àjò, omi yìí kò tí ì tó wa mu. Tá a bá ní a fẹ́ mu mi, omi yìí ò tí ì tó wa mu, kò sómi lọ́tún mọ́, kò sómi lósì mọ́, a sì ń bẹ nínú ìrìn àjò, a lè rí omi míì mọ́ nígbà tí ògbé bá ń gbé wa. Ǹjẹ́ nígbà tí mùsùlùmí bá wà ní hajjatu shadida ila shurbil ma, nígbà tí bùkátà wa bá lọ sí gba afẹ́ mu mi, Omi tó sì kù lára wa, tó kù lọ́wọ́ wa, omi yóò tó nǹkan kan. Tá a bá ní ká fi sàlàlá, omi yóò tán, àwa gangan gangan á tún máa wá nídìí omi yìí. Ǹjẹ́ ihyawu nafs awla huna, ẹ ká tọ́jú ẹ̀mí wa, ká bá lọ kó sínú wàhálà àjàgà tá a tún máa wá sáré kiri. Ǹjẹ́ níbẹ̀ yẹn gángan o, a tún lè ṣe àlọ́lá oníyèpẹ̀. Omi díẹ̀ kan tó kù lọ́wọ́ wa yẹn, á gbé sáyé gbé kíni á fi mú. Ọlọ́run bá fẹ́ wa fẹ́ ìrọ̀rùn, yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Ọlọ́run bá ọba Allah, ìrọ̀rùn náà ló ń fẹ́ fáwa mùsùlùmí. Ǹjẹ́ tá a bá wo òdiwọ̀n omi tí ń bẹ lọ́wọ́ wa, tá a wà lórí àwọn aṣálẹ̀, àwọn pápálẹ̀ tó ṣe ká níbi kò sómi, inú ìrìn àjò la wà, wọ́n bá díẹ̀ tí tó kù lọ́wọ́ wa, òun la fẹ́ mu. Ǹjẹ́ níbẹ̀ yẹn gangan, tá a bá ní a bá mú, a tún máa wá ìyà omi ó máa wá jẹ wá. Ìsìláàmù tó wà lẹ̀ ń pé o ká lomi wa fún nǹkan mi yẹn pé a máa wà gẹ́gẹ́ bí pé kí ni bí pé ànomi náà ni níbẹ̀ ni. Aw zada ala thamanil ma wa yu'jizuhu, àbí àwọn aláyè kan tó ti ká ní pé a fẹ́ ra omi, omi tá a fẹ́ ra òun, omi yìí, owó tí wọ́n fi ń ta omi yìí báyìí, omi owó náà kò sí lọ́wọ́ wa. Tó bá lè yẹn gbọ́ wọ́n ni, àwọn olùmọ̀mí ní tó bá wọ́n kọjá àyè, ìyẹn tún lè má rà. Ṣùgbọ́n tí ó bá yẹn gbọ́ wọ́n náà ni, àti agbára sì wà lọ́wọ́ yàn, ìyẹn ó rà á, torí ìjọsìn nìyẹn fẹ́ ṣe. Tágbára yẹn bá ti ń bẹ lọ́wọ́ yàn, ẹ̀ ó dàgbé kí yẹn débì kan, wọ́n á ní yẹn fẹ́ ta omi fún yàn, wọ́n ní àyè tá a wà yìí o, ẹni tó bá fẹ́ romi o, omi tó fi ṣàlọ́lá ogún pọ́hùn, ogún pọ́hùn sẹ́ńsàn ni ó fi romi. Ó sì wá wà pé orí pé alhamdulilayi, ohun tó wà lápò ẹ àkè ó ju sẹ́ńsàn lọ, ó fẹ́ lé lápò méjì, ó fẹ́ lé lápò mẹ́ta, ní ohun tó ṣe ká ní pé ó tó ẹ sí bùkátà ẹ níbẹ̀ ni iye kíye tá pọn mi, iye kíye tá pọn mi tó ti lé, tó ti lé, tó ti lé, tó tún ṣẹ́kù lọ́wọ́ lápò ẹ ni o lè rà fi ṣèbádà Ọlọ́run ọba rẹ, torí ìbádà yìí náà ló fẹ́ ṣẹ́kù fún wa, owó yìí ò lè padà ṣẹ́kù. Ṣùgbọ́n nígbà tí wọ́n pomi fún wa ní ohun tó ṣe ká ní pé thamani ní anta tu'jizuhu, owó tí wọ́n ní kó fi ra omi, owó yẹn gẹ́gẹ́ kò sí lọ́wọ́ ẹ̀. Lápèjúwe wọ́n ní ibi tó wà yìí tí wọ́n fẹ́ ta omi o, òòrùn mi ọ̀fẹ́, wọ́n fẹ́ ta omi náà ni, wọ́n ní omi táwọn fẹ́ tà fún ẹ o, àpò kan ni, ó sì wá pẹ́ ogún gbọ́n ní ń bẹ lápò ẹ̀, ogún gbọ́n ní ń bẹ lápò ẹ̀, owó tí ń bẹ lápò ẹ̀ gẹ́gẹ́ ò tí ì ra omi. Bèlè tàṣí ń gbé kò tẹ̀ mọ́ wá ń gbé ṣé kí ìrà ni kàbí kí má rà, owó wọn ní owó tó ń bẹ lápò ẹ kò lè ra omi náà. Níbẹ̀ ni gangan Ìsìláàmù ń sí ẹ lọ́wọ́, Ìsìláàmù gbẹ̀ ẹ́ láyè, wọ́n sọ wọ́n fún ẹ, wọ́n tú wàhálẹ̀ wípé kí ni ká ṣe àlàlà oníyèpẹ̀, tó ń pé níbẹ̀ yẹn á mọ̀ wípé òwò náà gangan ọ̀dà gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ò ṣe kí ni, tí ò nómi ni. Bí yóò bá ìṣe nómi tí yóò níbi tí à ń fẹ́ rí, Ìsìláàmù ní kí ni ká ṣe àlàlà oníyèpẹ̀. Aw khafa bistimalihi aw talabihi darara ala badani, àbí tó bá ṣe ká ní pé èèyàn fẹ́ lọ wá omi yìí báyìí, èèyàn ó rí ìnira kan, wọ́n ní àtẹ bá bá rí omi o, ẹ tẹ̀rí bọnú gbó ńlá yẹn ni o, ẹ̀yin inú gbó ńlá yẹn tẹ bá ń la inú gbó yẹn kọjá lẹ́sẹ̀sẹ̀ wá rán àwọn èèyàn kan ibi tá sì ní kí wọ́n là kọjá báyìí, ewu ń bẹ lójú ọ̀nà. Pàtó owó ti ń bẹ lójú ọ̀nà yẹn, wala taqtulu anfusakum, àlè tẹ̀rí bọ̀ káwá lọ kó wa sínú kíni, inú àjàgà, inú páńpẹ́, inú wàhálà. Pé ń bẹ yẹn gẹ́gẹ́ omi ò sí náà ni, aṣàlàlà oníyẹ̀pẹ̀. Àbí tó bá ṣe ká nígbà à ń páyà lórí ẹ̀mí ra wọn pé tá a bá lomi yìí báyìí, omi yìí báyìí ló kó wàhálà kan bá wa nínú àgọ́ ara wa, fún àlàáfíà wa, fún ìgbésí ayé wa, níbẹ̀ yẹn gẹ́gẹ́ o, ǹjẹ́ o á padà ṣe kíni, á padà ṣe àlọ́lá oníyẹ̀pẹ̀. Ọba Allah subhanahu wa ta'ala, torí níbi àlàáfíà Ìsìláàmù làkọ́kọ́ ní sẹ́yìn síbi àlàáfíà wa. Ọlọ́run ní wala taqtulu anfusakum, ẹ̀yin náà ẹ má ṣe sábà bíi ìpa àwọn ara yín o, ẹ̀yin náà ẹ má ṣe sábà bíi ìlọ́gbéra yín fún ikú látara pé Ọlọ́run ti fún yín lóore, ẹ ti fẹ́ máa wá ní ara yín lára. Inna Allaha kana bikum Rahima, ẹ̀yin mùsùlùmí kẹ́ ẹ mọ̀ wípé ọba yín ọba olùkẹ́ni, ó ti kẹ́ ẹ̀yin débi wípé ó ti tún yín lẹ̀ wípé nígbà tẹ́ ẹ bá ti wọ́ omi tẹ́ ẹ ti rí omi o, ẹ má dara yín láàmú gba bí ojú ọ̀nà tẹ́ fi lọ kó sínú kíni òfin pínpín, tẹ́ fi lọ kó ayé sí, tẹ́ fi lọ kó ayé sínú kíni àjàgà, tẹ́ fi lọ kó ayé síbi kíni ohun tó lè fa sábàbí ikú yín. Ǹjẹ́ Ìsìláàmù ó fún wa náwọn oore ọ̀fẹ́ yìí nígbà tá a bá ti rí omi, tàbí lílo omi ló wá jẹ́ ohun tí ó jẹ́ wàhálà fún wa nínú ìgbésí ayé. Ìsìláàmù ní káfẹ́ kan ká fi ṣe àlàlà oníyèpẹ̀, tó ń pín àwọn méjèèjì ìtumọ̀ kan náà ni wọ́n fẹ́ mú wá wájú Ọlọ́run ọba.
Ọba Allah subhanahu wa ta'ala tó ṣàánú àwa mùsùlùmí, tó mọ̀ gbèsè ayé, tó tò gbèsè ayé, tó sì mọ̀ wípé tó bá dà àwọn àkíkò kan ó lè máa ṣẹlẹ̀ báyìí. Ọba tó pè Ìsìláàmù fún wa ni ó pé lẹ́yìn tó ṣe ká ní pé kò fi ní wá lára ìyẹn pé tá a bá ti rí omi tí májẹ̀mú bá ti pé o, ká sì ṣe àlàlà oníyèpẹ̀. Abẹ́ Ọlọ́wọ́n ọba àti omi àti yèpẹ̀ gbogbo àkígbà tá a bá ti ń ṣe méjèèjì, kọ́lọ́hún kó máa gbà ní ìjọsìn fún wa. Ẹ tún máa bá wa ká lọ nínú ìdánilẹ́kọ̀ọ́ wa nípa àlàlà oníyèpẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, assalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbatihi ajma'in. Lẹ́ẹ̀kan sí àtúndú ọpẹ́ fún ọba wa Allah, ọba tó pinnu ìdẹ̀ra, tó sì pé ìdẹ̀ra yìí tó ṣe ní ohun tó pé ìdẹ̀ra yìí Ọlọ́run ọba ó pé fún wa níbi àlámọ̀rí ẹ̀sìn wa. Gbogbo ohun tí mùsùlùmí ní ta nídìí inú ìgbésí ayé àti èyí tá a fi máa gbádùn níbi àlámọ̀rí ẹ̀sìn, ọba Allah subhanahu wa ta'ala ó ṣe pípé fún wa pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam. Ó ṣe oore yìí ní ìdẹ̀kùn fún wa, ó sì gbé ohun tó lè máa jẹ́ ìnira àti wàhálà níbi ẹ̀sìn, ọba Allah subhanahu wa ta'ala ó gbé fáwa mùsùlùmí. Òun náà ni ẹ̀sìn wa fi jẹ́ ẹ̀sìn ìdẹ̀kùn, tó ń pẹ́ Ọlọ́run ọba ló fi gbogbo ẹnu fi sọ fún wa, ó sọ ní ohun tí ò pamọ́ fún wa nínú tírà rẹ̀, ó ní yuridullahu bikumul yusra, ìdẹ̀kùn, ìrọ̀rùn, àlàáfíà, òun náà ni òun fẹ́ fún wa. Wala yuridu bikumul usra, gbogbo ọ̀nà tí ìnira lè fi máa pọ̀ kàbí ó lè fi máa dínkù, àwọn Ọlọ́run ọba àfẹ́yìn ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí àfẹ́yìn fẹ́ ohun tó lè máa jẹ́ ìnira. Òun Ọlọ́run sọ pé wala taqtulu anfusakum, ẹ má fi tó ń gbé ẹ fẹ́ wá omi, ẹ wà lọ gbé ayé sáwọn àyè kan, àbí ẹ lọ tẹ̀lé bọnú igbó kan, ẹ lọ tẹ̀lé bọnú wàhálà kan tó sì ká ní pé ẹ̀yin ò lè wá dáa mọ́. Tí májẹ̀mú bá ti pé tẹ̀ ń pé àà kò sí omi o, Ìsìláàmù tó wà lẹ̀ wípé kí ni ká ṣe àlàlà oníyèpẹ̀ gẹ́gẹ́ bí tí a ṣe ń bá lọ. Inú àwọn nǹkan tí ó tún lè fà á tí Ìsìláàmù tó tún wà lẹ̀ pé ká ṣe àlàlà oníyèpẹ̀ yìí nígbà tí a bá rí omi, gẹ́gẹ́ bá ṣe mọ́ wà láyé nìwá. Bákan náà omi tún lè wà kàbí ohun tá a mọ̀ ní marad, èèyàn ń páyà wípé àárẹ̀ tí ń bẹ lára tòun yìí, àárẹ̀ kan tó ṣe ká ní pé wọ́n ní òun ò gbọ́dọ̀ fi omi sára, omi ò gbọ́dọ̀ kára náà. Wa laysa indahu musakhin, kò sì sí ohun tí ó lè fi gbóná omi. Ìpè tó bá jẹ́ ká ní pé ohun tó fi lè gbóná omi tómi yóò fi lọ́wọ́wọ́ tí ò ní jẹ́ tútù tí ò ní lára yẹn, Alhamdulillah. Ìpè tí wọn bá lè lomi tútù tó ń gbé kó lọ́mi náà lára díẹ̀ ni, kó lọ kó ṣe wọ́rọ́wọ́ díẹ̀ tí ó sì ṣe déédéé ara àwọn, Ìsìláàmù gbà wọlé. Tó fi jẹ́ pé àwọn àlè tó tutù gan, ẹni pé wọ́n máa ń somi méjèèjì papọ̀, pé wọ́n ṣì yẹ́ báyìí, ẹ̀mí tábà wá bá ṣe báyìí, ẹni pé omi náà kò lè tutù jù, kò sì lè gbóná, ẹni pé ló wà níwọ̀ntúnwọ̀nsì. Bí yẹn bá wà ní inú àárẹ̀ kan tó ṣe ká ní pé wọ́n ní ò lè bomi sára bẹ́ẹ̀, omi tó bá tutù jù, Ìsìláàmù túyàn lẹ̀, torí Ìsìláàmù ló fẹ́ wa fẹ́ oríire, ó fẹ́ wa fẹ́ ìdẹ̀kùn. Ìpè tí àárẹ̀ bá wà pẹ̀lú yàn tí wọ́n ní àárẹ̀ tí ń bẹ yìí o, kí yàn má lomi sára, kí ìgbàgbọ́ yàn má gbé yàn kọjá ohun tẹ̀sí kọ̀, kí yàn má ṣe àṣebóró àṣekọjá ẹnu àlà kò wà ní èyí ń lo náà ní kí ló fẹ́ ṣẹlẹ̀ tí wọ́n yẹ sọ pé kíní yẹn tí lè lò ẹ̀sìn wa nígbà tí wọ́n ní wọn tí lè lò yẹn, ẹ wá nǹkan míì tí ẹ̀sìn ti gbé kalẹ̀ tí ń jẹ́ Yorùbá tó mọ́ káfi ṣe kíni, káfi ṣe àlọ́lá yìí.
Yẹ pé a rí wípé Islam tún wà lẹ̀ ní orí ọ̀fẹ́ yẹn wípé àárẹ̀ tí ń bẹ pẹ̀lú wa tá à ń páyà yẹn, káàrẹ̀ yìí báyìí kó má lékún, kó má jẹ́ pé àwa ara wa náà láàtún máa wá jẹ́ kí ohun tí ti ń sàn lára wa, àwa láàtún wá sọ pé kó tún padà tó bẹ̀rẹ̀. Islam ò fẹ́ wa fẹ́, ó gbórí ọ̀fẹ́ kalẹ̀ fún wa. Ó nígbà tí wọ́n ní ẹ̀ lè lómi yẹn látara ohun tí ń ṣe yín láàárẹ̀ yẹn, tẹ́ẹ̀sì ní ohun tẹ́ẹ̀ fi lè gbómi kaná tí omi náà wù lọ́wọ́rọ́ jẹ́ níbẹ̀ yẹn o, káfẹ́ kankan fi ṣe àlàlà oníyèpẹ̀ tó ń pé ó lè jẹ́ wípé egbò ní ń bẹ lára tàbí ara náà gẹ́gẹ́ ló kọ́. Ẹ̀yìn tégbò bá ń bẹ lára nísìnyí, wọ́n ní omi kó má kan egbò yẹn, tómi bá kan egbò yẹn, egbò yẹn ò ní tètè jiná, kò ní tètè fa omi tó wà ńbẹ̀ jáde. Àtúwá ní àtún ń bomi sínú rẹ̀, ẹ̀ ń pé wàhálà lè yóò máa jẹ́. Tó ń pé tómi bá padà wọnú egbò, kò ní jẹ́ kí egbò yẹn kó tètè ṣe kí ni, kó tètè fa ojú gbẹ. Ẹ̀rí tàbí tómi bá sì wọnú egbò, ohun tá a ti ń retí pé ó ti fẹ́ jiná tẹ́lẹ̀, ó tún lè máa wá lọ àkíkò ìjiná rẹ̀ ló tún máa lọ síwájú. Ẹni yàtà àkàwọ̀ yusabbib madha ta'akhkhur shifa, ó lè máa jẹ́ kí àkíkò tá a fi ní àlàáfíà yẹn kálá àkíkò náà kó tún máa wá pọ̀ sí. Àwa náà láti wá máa wá rògùn míì, àwa náà láti máa lọ rewé tó sì ká ní pé Islam ẹ̀sìn tó pé ni, ẹ̀sìn àlàáfíà ni, ó ti fún wa ní nǹkan míì tá a lò nígbà tó ṣe ká ní pé ohun tí ń bẹ lára wa kò lè gba omi ní àkíkò náà. Yẹ pé gbogbo èyí tó lè máa jẹ́ ìpáyà ohun tí bá ń bẹ lára níbi àlàáfíà wa, àárẹ̀ ń ṣe wá ni, egbò kan ní ń bẹ lára ni, tàbí ìbẹ̀wò kan ní ń bẹ lára wa, tàbí kíní kan ló wà lára wa ló komi náà àkíkò yẹn o. Ìsìláàmù ni tó àwa mùsùlùmí káfẹ́ kan gbà fún Ọlọ́run. Ọlọ́run tó mọ̀ pé ní ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó fi gbé pé tó tẹ́ ẹ̀ bá lè lo omi o, ẹ lo ohun tí ó máa jẹ́ òpè mímọ́, ìwé ká padà síbi táyà mọ́m tí ń jẹ́ àlàlà oníyèpẹ̀, òun ni ká fi ṣe ìjọsìn wa. Ní tí a bá wò ó, gbogbo ohun tí ń jẹ́ àwọn sábàbí mujibat àtàyàmọ́m, ohun tó lè fẹ́ jẹ́ kíyàn ó máa wá ṣe àlàlà oníyèpẹ̀ yìí, fadabituha, tá a bá ní a fẹ́ wé pọ̀ mọ́ra wọn, ohun tá a fi lè máa dámà ẹ a lè rí pé kí ni ó lè jẹ́ kí ni al-bughda shadid, ó lè jẹ́ tútù tó ní agbára tá a lè bomi sára. Ká má wá sọ pé torí pé a fẹ́ ṣe ìjọsìn ká wá la dami tútù sára tí wàá gbà bòmí. Wọn ní omi yìí ti tutù, ẹ má bù ú sérí. Àwa ni tó a bù ú sérí náà ni. Yẹ pé Ìsìláàmù ní ká má bù ú sérí nígbà tá a bá ti mọ̀ pé èyí bá ó ti tutù kọjá àlàáfíà wa, ká ṣe táyà mọ́ nígbà tí a ní ohun tá a fẹ́ gbé kaná. Kàbí ohun tó lè máa jẹ́ nǹkan tó lè máa jẹ́ àlá kò sómi, kàbí ó wà ìnira kan wà ń bẹ́ẹ̀, kàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbogbo àlàyé tí a ti mú wá. Kàbí ohun tó tẹ̀wà pẹ̀lú wa àtẹ̀lé lómi náà, ohun tó ń ṣe wọ́n ò lè lómi, àyíká wa náà láṣà fi ọwọ́ sí ara ògiri kàbí lẹ́ńlẹ̀ láfi ṣe ìmọ́tótó, láfi kírun fún ọba wa Allah subhanahu wa ta'ala. Nígbà tó bá ti wà bẹ́ẹ̀ yẹn, jẹ́ bí pé omi náà kò fẹ́ sí lọ́dọ̀ wa ni, á tẹ̀lé òfin ẹ̀sìn tó ń gbé Ọlọ́run ọba náà tó ní ká ṣe pẹ̀lú omi, òun náà ló tún fẹ́ wa fẹ́ pé kí ni ká ṣe pẹ̀lú ìyẹ̀pẹ̀ nígbà tí àwọn májẹ̀mú tí wọ́n bá ti pé lórí wa. Jẹ́ ká mú àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí, ká mọ̀gbà tí a mọ̀ lò ó, ká yín pé èyí tó dáa ká lò gẹ́gẹ́ bí tí ẹ̀sìn ṣe fẹ́, ká má kọjá ẹnu àlàfi lò ó, ká sì ń pé májẹ̀mú tá a fi lò ó, májẹ̀mú náà wà pẹ̀lú wa tó di pé a mọ̀ lò ó. Wa ahkamu tayammum, ó ní àwọn ìdájọ́ tó sopọ̀ mọ́ àlàlá oníyèpẹ̀ tí a ti ṣe. Tó ń pẹ́ tá a bá ti ṣe àlàlá oníyèpẹ̀ yìí, èyí tó dájú náà ni pé a fi gbé ara wa kalẹ̀ láti lè fi ṣe àwọn ìjọsìn ni. Nínú àwọn ìdájọ́ yìí, dukhulul waqt, lápèjúwe abẹ́ kírun àti wómi sọ́tún àwómi sósì, àrí omi, àwa ń pààyà pé kí aago òun kó má bọ́ fún wa, kàbí jàmá kó má bọ́ fún wa. Àwa ti wá ṣe afẹ́ wá ṣe àlàlá oníyèpẹ̀ yẹn pé káyìn pé aago òun náà ti wọlé. Tó ń pé tí aago òun náà ò bá ti wọlé tá a bá ṣe, kódà tá a tẹ̀tí ṣe gẹ́gẹ́ aago ti wọlé, tán bá ní omi ní, gẹ́gẹ́ bí tá a ṣe kanú hadith síwájú, tómi bá ti wà, idha jaa al-ma, gẹ́gẹ́ bí tá a Ànábì sọ fún ọ̀kan náà sọ, khudh hadha wa afrighu ala nafsik, pé omi ní, ìpè tómi bá ti dé o, tá a bá ti rí omi o, jẹ́ àlàlá oníyèpẹ̀ tá a ṣe tó àlàlá yẹn ó bàjẹ́ náà nùnú, á padà síbi ìpìlẹ̀.
Pé ká sọ àkíkò tá a fẹ́ lò ó sí, tó ń pé tá a bá kánjú ṣe é, tómi bá wá dé o, ohun tá a ṣe tẹ́lẹ̀ a ṣe ni o, á padà síbi ohun tí ń jẹ́ ìpìlẹ̀, á padà síbi ohun tí ń jẹ́ ìpìlẹ̀. Káyín pé àlàlá oníyèpẹ̀ tá a fẹ́ ṣe, káyín pé àkíkò tá a fẹ́ lò ó fún pàtàkì yọ, a fẹ́ kí òun nísìn. Àwa àwọn òpin ṣe àlàlá oníyèpẹ̀ á ṣe kalẹ̀ ni, ẹ̀ ká mọ́ ṣe àlàlá oníyèpẹ̀ kalẹ̀. Káyín pé wọ́n ti pè òun yìí, aago òun náà ti lù, wọ́n ti fẹ́ kí òun, òun náà ní ká ṣe kí ni, ká sáré ká fi ṣe àlàlá oníyèpẹ̀ nígbà tí omi ò tí ì ṣe. Tó ń pé tá a bá ní sùúrù díẹ̀, ó ṣeé ṣe ohun tí à ń wá lómi kọ́lọ́hún gbé jáde fún wa. Tá a bá ti wá rí omi, kò nídìí ká lo yèpẹ̀ mọ́. Ìgbà tá a bá fẹ́ wá lo yèpẹ̀ sí, ká ní pé àkíkò náà ti tó, à ń sáré pé kí àkíkò òun náà kó má lọ sí wa, kí jàmáà náà kó má bọ́ sí, kó má bọ́lẹ̀, òun náà ní kí ká fi ṣe àlàlá oníyèpẹ̀ yìí. Àlàlá oníyèpẹ̀ yìí àti sọtẹ́lẹ̀ pé làlórí kò sómi yìí kàbí àwọn ìnira tá a kà yìí, òun náà ní mú wa la fi ń ṣe. Jẹ́ á rí i pé ńgbà tí a bá fẹ́ ṣe o, ohun tá a fẹ́ lò fún àkíkò kan ni, pé ohun tá a fẹ́ lò fún àkíkò kan, ṣe pé tá a fẹ́ lò fún àkíkò kan, ìtumọ̀ rẹ̀ ni pé ìran kan á ní ìran kan wípé ohun tí ń jẹ́ omi á padà rí omi. Ṣùgbọ́n tá a bá tí ì rí omi, alhamdulillah, ọjọ́ ò bá máa kọjọ́, wákàtí ò bá máa ka wákàtí. Nígbà tá a bá ti rí ìpìlẹ̀ èyí tí ó fẹ́ ti rọ́pò ìpìlẹ̀ yìí tí ń jẹ́ ìpẹ̀ yìí, òun náà la máa lò. Ṣùgbọ́n a máa mọ̀ wípé ìpìlẹ̀ náà ní ká rí omi. Tá a bá ti rí omi o, gbogbo ohun tá a bá ti ṣe ní táyà mọ́ kò wúlò fún wa mọ́, kò wúlò. Pé a mọ̀ yín pé ó lè jẹ́ ohun tá a fẹ́ lò fún àkíkò kan, à ń lò fún àkíkò kan yẹn ìgbà tí ó ṣe ká ní kò sómi ni. Tàbá wà bẹ́ẹ̀ inú ìsẹ̀mí wa, àwà bẹ́ẹ̀ àti sàlẹ̀ oníyèpẹ̀, kò sómi, àsá ń gbìyànjú, kò sómi, àsá ń wómi, kò sómi, ohun tá a ṣe lálàlá náà òun náà la máa lò ó. Ṣùgbọ́n tá a bá ti lè rí ìpínlẹ̀ o tí ń jẹ́ omi o, àlàlá oníyèpẹ̀ wa tá a ṣe yẹn, àlá yẹn ó dúró. Nígbà tá a bá ti lè rí omi, à ń pè àwíjàre wa, yazul al-udhr, àwíjàre tá a fi ṣe tẹ́lẹ̀ yẹn, àwíjàre yẹn ti lọ. Ọlọ́run ò tún lè gba àwíjàre yẹn lọ́wọ́ a máa ń pé ẹ̀yìn tí mo ti sàlá oníyèpẹ̀ lá, àlá oníyèpẹ̀ wọ́n ní nígbà tá a rómi ni, falam tajidu ma, àlọ́lọ́run sọ nígbà tẹ́ ẹ̀ rí omi. Ètò máa wípé kí ni iza hasaltumul ma fatawadda'u bil ma, nígbà tẹ́ ẹ bá ti wá rí omi o, kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe, omi náà lẹ́ lò lẹ́ẹ̀fi ṣe kí ni, lẹ́ẹ̀fi ṣe àlọ́lá yín, omi náà lẹ́ lò. Gẹ́gẹ́ bá a ṣe ní pé anabi sallallahu alayhi wa sallam nínú hadith Imran ọmọ Hussein, ẹgbẹ́ anabi sallallahu alayhi wa sallam ó sọ arákùnrin náà pé omi bá ti dé o, khudha hadha, nígbà tó omi dé, gba omi, wa afrighuhu alayk, kó wá da omi yìí kó da sí ara rẹ̀ lórí. Nígbà tá a bá ti rí omi o, àtúnyí lo ohun tí ó máa jẹ́ yẹ̀pẹ̀ tí a fẹ́ lò máa. Wọn náà wọn ìdájọ́ tó sopọ̀ mọ́ tayammum, òun náà ni ohun tá a fẹ́ kí. Nígbà tá a bá ti lè ṣe àlọ́lá oníyèpẹ̀, ẹ̀tọ́ wa ni ká fi kírun. Mọ́ àwọn gbà á, àlọ́lá oníyèpẹ̀ wọn ṣe o, sọlọ́run ó gbà wọn mi, Ọlọ́run ó gbà wọn wa o, torí òun náà ló ní ká ṣe é bẹ́ẹ̀. A fi kírun, ìbáà jẹ́ náfìlà á kí pẹ̀lú rẹ̀, ìbáà jẹ́ wọn ọ̀ranyàn á kí pẹ̀lú rẹ̀, a máa kí. Kódà ohun táwọn olùmọ̀ sọ ni wípé nígbà tó bá ṣe ká ní pé táyà mọ́mù tá a ṣe, tá a bá ṣe táyà mọ́mù ṣe náfìlà tó bá wà ń bẹ àlèyàn, ìwọ̀n ọ̀ranyàn tó bá wà ń bẹ á kí, a sì máa wà nù mímọ́ bẹ́ẹ̀ títí omi láàrí ní táyà mọ́mù wọn ò fi ṣe kí ni, ní ó fi bàjẹ́. Pé tá a bá ti rí omi, ìyẹn ń ṣe táyà mọ́mù fi kí wọn àyílà, kò wá rí omi bẹ́ẹ̀, kò sì só, kò yàgbẹ́, kò dáràn pé kò sí nǹkan tí ń ba táyà mọ́mù náà jẹ́, kò tún rí omi bẹ́ẹ̀ títí àlásàrè fi dé. Tí ò bá ti ṣe nǹkan tí táyà mọ́mù fi bàjẹ́, alhamdulilayi ló tún kí wọn, torí pé ìrọ̀rùn lẹ̀sìn wa ní ó tún kí wọn. Ṣùgbọ́n tó bá ti ṣe nǹkan kan tí máa ń ba táyà máàmù jẹ́, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ń ba làlá gẹ́gẹ́ jẹ́, tó bá ti ṣe, ǹjẹ́ táyà máàmù ti já, kàbí ó padà wá rí omi, tó bá ti rí omi o, ǹjẹ́ kó mọ̀ pé ló padà síbi ìpìlẹ̀, ló fi wá lọ tún àlàlá ṣe ní ti ìpìlẹ̀ gẹ́gẹ́ bí tí a gbọ́dọ̀ ṣe. Ǹjẹ́ ká sì mọ àwọn nǹkan tí ń ba tayammum tá a ṣe ká mà. Yanqudu tayammuma kullu ma yanqudu al-wudu. Gbogbo ohun tó bá ti ń bà làlá jẹ́, ká mọ̀ kó ba tayammum jẹ́ o. Ó ṣe tayammum bù ṣe àlàlá oníyẹ̀pẹ̀ oṣó, mọ̀ pé tayammum ti bàjẹ́. Ó wà nínú tayammum ọlọ́tọ̀, mọ̀ pé tayammum ti ṣe kí ni, ó ti bàjẹ́.
Gbogbo ohun tí a ti mọ̀ pé ń ba táyà, ń ba àlùalá jẹ́, gbogbo ẹ̀ náà látòkè délẹ̀ ó ba táyà mọ́mú wa jẹ́ o. Ẹ̀rí bákan náà wujudul ma, àrí omi, nígbà tó omi bá ti dé, táyà mọ́mú tá a ṣe òun náà yìí tó bàjẹ́. Tàbí agbára àti lè wómi ní òsì lọ́dọ̀ wa tẹ́lẹ̀ la fi ṣe, àwa ti wá ní agbára àti lè wá omi náà. Ìyẹn pé nísìnyí ibi tá a wà bí pé ó rẹ̀ wá, a lè dìde, a lè rìn, a sì fẹ́ kírun, kò sì sómi. Àmọ́ nísìnyí a ti ní agbára, Ọlọ́run ti bù wá lálàáfíà àti dìde, fi béèrè ńlé ọ̀tún, fi béèrè ńlé òsì, níbi ẹni tágbára yẹn bá wà fún wa o. Jẹ́ ó di tó láṣẹ pé ká ṣíra ńlẹ̀, ká lọ wá omi wa, ká fi ṣe àlàlá, ká fi kí ìrun fún Ọlọ́run. Èyí ni àwọn nǹkan tó jẹ mọ́ ìdájọ́ táyà mọ́mù tí ń bẹ ní ara wa ní ó gbé ẹ̀gbin wa kó, ìbáà jẹ́ ẹ̀gbin kékeré, ìbáà jẹ́ ẹ̀gbin ńlá, lórí májẹ̀mú pé nígbà tá a bá ti rí omi, tá a sì ti mú àwọn àhàdìsì wá látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, ká mọ̀ pé bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn wa fẹ́, tó yóò fẹ́ wa fẹ́ ohun tí ó máa jẹ́ ìdẹ̀kùn. Káyìn fi yàtọ̀, báwo la ṣe fẹ́ wá ṣe àlọ́lá yìí gbà? Gbogbo wa náà ti mọ̀ bá a ṣe ń ṣe àlọ́lá wa tẹ́lẹ̀. Èyí tí Ọlọ́run wa mú wá fún wa tí ó máa jẹ́ ìpàrọ̀ tàbí ohun tí ó máa jẹ́ tí ó máa dóńdúró àlàlá tí a fẹ́ ṣe nígbà tí a rí omi, tá a mọ̀ ní àlọ́lá tayammum, àlọ́lá oníyèpẹ̀ yìí, a gbọ́dọ̀ mọ̀ bá a ṣe fẹ́ ṣe é gbà. Ẹ̀yìn a mọ̀ pé báyìí ni wọ́n ṣe ń ṣe. Wọ́n ní ó ṣẹlẹ̀ lásìkò yá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbé ọ̀kan náà wọn sàhábà nàbì gẹ́gẹ́ bó ṣe ń bẹ lọ́dọ̀ Imam Nasa'i, ó dáràn jánábà. Nígbà tó wá dáràn jánábà yìí, nígbà tó wá fẹ́ wá wúra rẹ̀, ó tẹ̀ tí mọ̀ wípé a máa ń lo omi, a máa ń lo yèpẹ̀. Nǹkan ó mọ̀ pé yèpẹ̀ la fẹ́ lò, ṣùgbọ́n báwo la fẹ́ lo yèpẹ̀ náà gbà? Báwo la lo yèpẹ̀ gbà náà gbà? Yèpẹ̀ tó fẹ́ lò, kì í ṣe pé kò mọ̀ pé yèpẹ̀ la fẹ́ lò, ó mọ̀ pé yèpẹ̀ la fẹ́ lò, ṣùgbọ́n báwo ni a ṣe lo yèpẹ̀ yìí? Ẹ̀yẹ Ammar ọmọ Yasir, kọ́lọ̀mbá ni yọ́nú sí àti gbogbo àwọn sàhábà nàbì sallallahu alaihi wasallam, ó ní ajnabtu wa ana fil ibil, ó ní òun dáhàn jánábà, òun sì wà ní àyè tí àwọn máa ń kọ́ wọn ràkúnmí sí. Falama ajidi máa òun ò rí omi. Tó gbogbo wọn náà ni wọ́n mọ̀ pé tá a bá ti rí omi, kò sí nǹkan kan, omi náà ni á lò láfi gbé ẹ̀gbin kò. Ó wà ní fatamarraktu fi turab tama'uka dáàbà aw tamarruka dáàbà. Ó ní òun wá sí kí ni, òun wá yí, òun yí ara tòun nú yèpẹ̀ ẹgẹ́ bí tí àwọn ràkúnmí kàbáwọn tá a ti mọ̀ ní àwọn ẹranko bíi màálùú ní bí ẹran ṣe máa ń yí lẹ̀ńlẹ̀, òun wá yíra tòun bẹ́ẹ̀ wípé kí jánábà tí ń bẹ lára tòun kó lè ṣe kí ni, kó lè jáde. Yẹn pé nígbà tó fẹ́ ṣe mọ́tótó yìí, tó fẹ́ ṣe fẹ́ wòwe jánábà yẹn, ẹ̀bí pé ó yíra rẹ̀ nílẹ̀ ńlẹ̀ kí àwọn yèpẹ̀ yẹn kó lè ṣe kí ni, kó lè kàn òun ní gbogbo ara. Ẹ̀rí bẹ́ẹ̀ ló ṣe sí, torí pé ó mọ̀ pé bóun bá ti ṣe bẹ́ẹ̀ òun pẹ̀lú ògùn Ọlọ́run ọba, jánábà tóun fẹ́ wẹ̀, jánábà náà òun ti wẹ̀ nìyẹn. Yẹn pé gbogbo ara rẹ̀ náà ló fi wá ń yí lẹ̀ ńlẹ̀ gẹ́gẹ́ bí táwọn ẹran ṣe máa ń ṣe kí ni, wọ́n ṣe máa ń yí lẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe ṣe ní ọjọ́ náà. Ó wá ní fa akhbartuhu bidhalika, ó ní òun wá lọ sọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, òun wá sọ fún ànábì wípé ah, òun dáran jánábà ò láyè báyìí báyìí o, kò sì sí omi o, báyìí lòun wá ṣe, òun yíra tòun lẹ̀ ńlẹ̀ ẹgẹ́ bí tẹ́ àwọn ẹranko ṣe máa yíra wọn lẹ̀. Ẹ̀rí nígbà tó wá sọ bẹ́ẹ̀ fún ànábì, faqal, ànábì tó jẹ́ olùkọ́ àgbà, tó jẹ́ atọ́ni, àfihàn tó jẹ́ ìrọ̀rùn fi mọ̀yàn, ànábì wa sọ fún òun jọ́nà pé innama kana yujzika min dhalika tayammum, ó ti tó ẹ̀ pé kò ṣe tayammum pòun ní, bá a ṣe máa ń ṣe tayammum pòun ní ló ṣe, kò nídìí kó máa ṣe kí ni, kó wá yíra ara ẹ̀ lẹ́lẹ̀. Ìgbà gbogbo ara mi ló dáran jánábà, mo gbọ́dọ̀ ṣe kí ni, gbogbo ara mi náà ló gbọ́dọ̀ yí lẹ̀ńlẹ̀. Ànábì ní gbogbo èyí nìyẹn ò nídìí rẹ̀. Bá a ṣe máa ń ṣe àlàlá oníyèpẹ̀ yẹn náà ló ṣe, tó o bá ti ṣe, Alhamdulillah, Ọlọ́run ni ọba tí máa ń gbé ẹ̀gbin yẹn kó, ló sì gbé kó ní lára rẹ̀. Ǹjẹ́ tí a bá wá fẹ́ wẹ̀wẹ̀ jánábà yìí, a bá fẹ́ ṣe jánábà yìí gẹ́gẹ́ bá a ṣe sọ, a bá fẹ́ wẹ̀ ìmọ́tótó wa tí a mọ̀ ní àlàlá oníyèpẹ̀ tá a fẹ́ ṣe yìí, báwo la ṣe gbà? Gbogbo ẹni tí ó fẹ́ ṣe àlàlá Tayammum tá a mọ̀ ní àlàlà oníyẹ̀pẹ̀. Yajibu tayammum bit-turab at-tayyib. Tó wọ́n pé yẹ̀pẹ̀ náà la fẹ́ lò, ká ń pé yẹ̀pẹ̀ tá a fẹ́ lò, yẹ̀pẹ̀ náà jẹ́ yẹ̀pẹ̀ mímọ́. Káwọn náà ká má rí ibi tí wọ́n ń tọ̀ sí báyìí, ibi tá à ń gbé wọ́n ti tọ̀ síbẹ̀ báyìí, káwá lọ mú yẹ̀pẹ̀ yẹn. Ibi tá a ń pé wọ́n tọ̀ sí, káwá ní yẹ̀pẹ̀ yìí o, ìtọ̀ yìí tó wà ń bẹ̀ yìí, yẹ̀pẹ̀ ìtọ̀ yìí láàlò. Àwa náà ti ń kí wọ́n tọ̀ síbẹ̀ yìí. Tàbí ibi tá a ń gbé ìgbẹ́ ló wà ń bẹ̀ yìí, ìdọ̀tí wà ń bẹ̀, ká má lọ bí ìdọ̀tí. Torí pé gbogbo ohun táwa mùsùlùmí bá fẹ́ lò, ká ń pẹ́ alhamdulilayi, àgbìyànjú pé yẹ̀pẹ̀ mímọ́ ni. Torí pé gbàtọ́ Ọlọ́run ń sọ̀rọ̀ àlàlá oníyẹ̀pẹ̀, Ọlọ́run ní fatayammamu sa'idan tayyiba. Ká sì ṣe àlàlá yìí, àlàlá oníyẹ̀pẹ̀ yìí, ká fi yẹ̀pẹ̀ tó mọ́, yẹ̀pẹ̀ tó mọ́, òun náà ní ká wá, òun náà ní ká fi ṣe. Ìjà ti mọ naw'iyyatu turab tá a fẹ́ lò, èyí yẹ̀pẹ̀ tá a fẹ́ lò, káwa náà ká gbìyànjú ká jẹ́ kí yẹ̀pẹ̀ náà kó jẹ́ yẹ̀pẹ̀ tó mọ́. Tó bá ti jẹ́ pé nǹkan tó fẹ́ dúró yẹ̀pẹ̀ ni, gẹ́gẹ́ bí òkúta ni, gẹ́gẹ́ bí awò ògiri ta fẹ́ lò ní, ká ń pé ah, ẹ̀gbin nǹkan ò sí mẹ́, kì í ṣe ń gbà ń rí ẹ̀gbin lára rẹ̀, ká ń pé àyè tí ọmọ ni. Báwo la ṣe wá ṣe gbà? Àkọ́kọ́ òun náà ni ẹni tó fẹ́ ṣe àlàlá oníyẹ̀pẹ̀ yìí, àyìnyẹ́nuwìyà, kó ní àníyàn. Gbogbo àná àti gbogbo ohun tí mùsùlùmí bá fẹ́ ṣe, innamal a'malu binniyat. Á ní àníyàn pé a fẹ́ ṣe ìmọ́tótó oníyẹ̀pẹ̀. Á ní àníyàn wa, kò dìgbà tá a bá ṣe, tá a bá sọ jáde, á ní lọ́kàn bí pé mo fẹ́ ṣe àlàlá oníyẹ̀pẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá ti ní àníyàn, ohun tó kàn tá a ṣe òun náà ni summa yusammi, a ṣe bismillah, a ṣe bismillah. Lẹ́yìn àníyàn, a ní mo bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run, a fọ orúkọ Ọlọ́run bá a fi bẹ̀rẹ̀ àlùwàlá yìí tí a fẹ́ ṣe. Lẹ́yìn ìgbà tá a bá ti ṣe bismillah, wa yadrib at-turab bil-kaffayn. Ohun tó kàn òun náà ni pé kí ni a fẹ́ fi ọwọ́ wa, a fẹ́ fi gbá yòrìpẹ̀ tí ń bẹ níwájú wa, ìpè àfọwọ́ náà fi gbá báyìí, darbatan wahida, ní ẹ̀mẹ́ kan so, ọyọ̀ kan ni, kì í ṣe lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta. Tó bá ti jẹ́ pé wáyé nu àwọn hadith mi nígbè ká gba lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n ẹyọ̀ kan ti tó báyìí ká fi gba ní ẹ̀mẹ́kan. Bẹ̀bá ọ̀tún ni yàdé ẹ̀ pé ọwọ́ wa báyìí, àtẹ́lẹwọ́ wa náà láfi gbálẹ̀ ńlẹ̀ báyìí. Tá a bá ti fi gbálẹ̀ ńlẹ̀ báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tó kàn, thumma yamsah bihima jami'a alwajhi. Ohun tá a fẹ́, a wà fi ọwọ́ náà, a fi pa ojú wa báyìí. Ojú wa, a fi ọwọ́ náà fi pa ojú wa. Ǹjẹ́ ojú la fẹ́ lò, a fi pa ojú wa báyìí. Tó ń pé ọba Allah subhanahu wa ta'ala inú tírà rẹ̀ nígbà tí ń sọ àyà tí ń sọ fún wa nípa tayammum, Ọlọ́run ní famsahu bi wujuhikum, kẹ́ wá fi yẹ̀pẹ̀ yẹn kẹ́ ẹ fi pa ojú yín báyìí. Nígbà a bá ti fi pa ojú wa báyìí, ó ti tó. Kò ní di ká máa wá kà pé mo ti pa kọ́kọ́ o, mo ti pè kejì o, mo ti pè kẹta o. Ọyọ kan ti tó. Ọyọ kan tá a bá ti fi ṣe báyìí, ó ti tó. Ẹ̀rí Ọlọ́run ní ká fi yẹ̀pẹ̀ yẹn ká fi pa yẹn pé òwò pẹ̀ eruku yẹ̀pẹ̀ tí ń bẹ lọ́wọ́ wa yẹn ká fi pa ojú wa. Lẹ́yìn náà, summal kaffayn, a wá fi wá pa ọwọ́ wa yẹn pé léyìí tó fi lè mú ọ̀hún wá wa náà ti mọ̀ wípé ọ̀tún la sábà máa ń fọ̀ ká tó fọ̀ òsì. Tó bá fẹ́ sàlá, ọ̀tún la kọ́kọ́ máa ń fọ̀ ká tó fọ̀ òsì. Ǹjẹ́ ọwọ́ wa yẹ̀pẹ̀ ti wà lọ́wọ́ wa tẹ́lẹ̀ tá a ti gbọ̀nù wípé gbígbẹ́ àtẹ́lẹwọ́ wa yẹ̀pẹ̀ ti wà ń bẹ̀ yẹn, a fẹ́ wá nu òkè nísìn, ìpè ká wa mú òsì báyìí nísìn, ọwọ́ òsì báyìí, á fi pa kíni, á fi pa ti ọwọ́ wọ̀ ọ̀tún báyìí. Yẹn pé ọ̀tún la fi gbogbo àwọn ti wọ́n pé àti pa tọ̀tún, yẹn pé gbogbo ọ̀tún la ti pa yẹn tòótọ́ ó ti wà ní yẹ̀pẹ̀ ti wà nísàlẹ̀ tẹ́lẹ̀, kò bàjẹ́, á fi pa eré ọwọ́ wọ̀ ọ̀tún báyìí. Ọwọ́ wa nìkan báyìí náà la fẹ́ lọ. A fẹ́ lọ sí gbogbo ibi tí àlá máa ń dé nígbàún o, ibi tá a fẹ́ dúró náà nìkan ni. Ọwọ́ òdiwọ̀n ọwọ́ wa báyìí náà débi ọrùn ọwọ́ wa báyìí ibẹ̀ la fẹ́ dúró sí. A ti lo tọ̀tún nìyẹn, a ti fọwọ́ ọ̀tún nìyẹn, a ti nu tọ̀tún nìyẹn. Lẹ́yìn náà a tún wá mú ọwọ́ ọ̀tún wa, a fi wá nu ti òsì náà báyìí. Ẹ̀ bá a ṣe fi tinú ti tá a fi òsì fi nu tọ̀tún, a tún fi ti ọ̀tún náà tá a fi nu ti òsì. Ǹjẹ́ àyè méjì náà la fẹ́ lò ó? Ṣe ń gbé àlá tá a máa ń ṣe, àwọn àyè pọ̀ tá a máa ń lò.
Àmọ́ ti tayammum, àyè méjì la fẹ́ lò. Tá a bá ti fi yẹ̀pẹ̀ ń sí ọwọ́ wa báyìí, á nu ojú wa, á sì padà wá nu ọwọ́ wa. Bí tí Islam ṣe gbé wá pé kí ká ṣe nìyẹn. Á sì ń pé ojú la bẹ̀rẹ̀ kó ló ní pé a padà sí ibi ọwọ́. Tó ń pé anabi sallallahu alayhi wa sallam ó ní ibdahu bima bada Allahu bi. Tí a bá fẹ́ ṣe àlọ́ oníyẹ̀pẹ̀, ibi tọ́lọ́run gbé bẹ̀rẹ̀, ibẹ̀ náà ní káwa náà gbé bẹ̀rẹ̀. Níbo Ọlọ́run ti gbé Ọlọ́run gbé níbi gbé kí ni famsahu bí wujuhikum, ojú wa náà ní kakọ́ nù. Tá a bá ti wá nu ọwọ́, a bá ti nu ojú bùṣe, ká wá fi ọwọ́ wa, ká fi nu ọwọ́ wa, ká yín pé gbogbo ọwọ́ wa báyìí òun náà la nù. Gbogbo àyè tó kù yẹn à nídìí rẹ̀. Àyè méjì tá a fẹ́ nù yẹn, òun náà ni a ti nù yẹn. Kí ọba Allah subhanahu wa ta'ala bá a ṣe wí báyìí, kọ́lọ́hún jẹ́ kí àgbọ́yé rẹ̀ ẹ̀ kó tó gbé kẹ́ tó gbọ́yé ju àwa tí àwọ̀ yìí lọ. Kí ọba Allah subhanahu wa ta'ala kó wá ṣe wálé ní tó ṣe ká ní pé bá a ṣe ń mọ́ra wa, ẹ̀ tá a mọ́ra wa kó níbi ìdọ̀tí, gbogbo èyí tí ń bẹ lọ́kàn wa, gbogbo èyí tí ń bẹ lẹ́sẹ̀ lọ́rùn wa, kọ́lọ́hún kó mọ́ wa kó ń bẹ, kọ́lọ́hún kó yà wá sí mímá lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú agbára rẹ̀ àti àjùlọ rẹ̀. Kọ́lọ́hún ṣe wá ní ẹni mímá látàyè fi dal qiyama. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.